Wọ́ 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 tó bá ti jẹ́ ayọ̀ ni, wọ́ tó bá ti jẹ́ pé ìdùnnú ni, wọ́ tó bá ti jẹ́ pé oríire ni tó kárí ire wá báyàn. Mo fẹ́ fara gba ta wọ̀, jẹ́ kí wọ́n máa bọ̀. Ó dẹ̀ sọ pé wọ́ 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 ẹ tó bá jẹ́ wọ́ náà ni ó ti di wọ́ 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 nìyẹn. Ah, ah, ẹ ah, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nì? Sórí ẹ ló ti bẹ̀rẹ̀ ní àbórí ẹ ló máa pè sí? Ṣé wọ́n ni number one tó máa kọ́kọ́ fọ́mọ ọ̀dọ̀ lóyún ni? Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ìkà, jẹ́ Kẹ́mi sọ fún ẹ, ó ń ṣe 100, ó ń ṣe 200 tí wọ́n máa kà tó ti ṣẹlẹ̀. Ó dẹ̀ wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní pé kínní.
Màmí, ẹ̀yin máa kọ́lé bá mi gbénu ilé ìmọ́jú, mo máa mọ nǹkan tó jù mí rí, àmà sùn mọ́jú.
Ṣóhun ni oṣù àbí wọ? Ṣéhun ni oṣù àbí wọ? Kò sí ìtókọ̀ ẹ̀kọ́ máa sùn. Òun ló tẹ́ ní máa sùn, òun ní ìrònú má sùn bá. Ìgbà tó bẹ̀rẹ̀ wèrè ẹ̀ yẹn, ìwà adé bọ́ sórí bẹ́ẹ̀dì, wà yí pàkọ́ sí, wọ́n sùn, wọ́n máa lálà, wọ́n máa ìmájí bó ṣe máa gbé ọmọ ẹ lọ́jọ́ iwájú, bó ṣe máa gbé gùdù ẹ̀jẹ̀ kòdó ẹ ọmọ mi kọ̀kọ̀ oná òsùn ọ̀dún ó wá ń bẹ̀ mí sọ ṣọ̀rọ̀ níbí báyìí. Wọ́ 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 wèrè wo? Kí ló ń jẹ́ wọ́? Kí ló ń jẹ́ wọ́?
Ọ̀rọ̀ yìí ti padà yé mi.
Ẹ ó better kò yí ẹ.
Kí ni solution?
Kò sí solution kankan, kò dẹ̀ sí solúkì. Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá ti gbọ́ ni tẹ́lẹ̀. Là ń jẹ́ làǹtẹ̀ tún fọ ajá là ń ṣe gbogbo ẹ̀. Ó ti mọ̀ nìyẹn, ó ti mẹ̀wà ló ń jẹ́ àjẹsùn. Ó yẹ kó dẹ̀ gbà kádàrà ẹ̀ ni. Tẹ́dà ò bá gbà kádàrà, ó máa gba kodoro ni.
Showing now on Premium TV.
Adekaz